Kò sọ ẹ̀bẹ̀ kankan. Màdé pẹ́ nìkan ló sẹ́. Ẹni ká sunkún yẹn, ẹni kó kàn án ẹni ká tó fún ẹ sunkún bẹ́ẹ̀ ló sọ. Ẹni ká kan dìde kó tán wà. Ẹni ká dìde kó mẹ́rin.
No, lọ́yà ni. Lọ́yà ni sẹ́, ah, lọ́yà ni, ah. Àní lọ́yà nìyẹn ni wọ́n ṣe mọ ìyá wọn fẹ́ ní èèyàn kó mẹ́rin lọ́yà ni.
Àwọn lọ́yà wa gan ni. Àwọn lọ́yà wa ni. Àwọn ìpínlẹ̀ àwọn lọ́yà wa.
A tún ti wà ní kóòtù ní òní fún case Tani Olohun. Ìwà kóòtù lónìí fún case Tani Olohun. Àwọn àfáà wa ń bẹ ní ibẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Àwọn àfáà wa ní wọ́n ń bẹ ní ibẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. So, bàbá wa Amiru Majlisi Shabab, àwọn náà ní ẹrí tí wọ́n jókòó yìí. Bàbá wa Amiru ni wọ́n jókòó yìí, tí wọ́n wá pẹ̀lú wa ní àárọ̀ títí òní. Lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn àfáà wọn bẹ́ẹ̀, àwọn àfáà wọn bẹ́ẹ̀. So, àwọn àfáà wa wọ́n pọ̀ ní bíbá yìí, wọ́n pọ̀ ní bíbá yìí. So, case yẹn á lọ tí ó jẹ́ kó lọ. Inshallah. Okay. Àwọn àfáà nìyẹn.
Wọ́n ló ń tọ́ sọ ní pé wọ́n náà yà fọ́tò yẹn kò ṣẹlẹ̀ káfí ní pé wọn ò jà, pé táwọn yẹn ń gbé lórí sẹ́yà mi pé wọ́n ń jà.
Ẹ̀mí báwo? So, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń comment ntí ò dáa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń comment ntí ò dáa, aláǹfààní láti block yín torí péjì wa ni, bọ̀ wà ní block yín. Á jẹ́ máa ríran o, á jẹ́ máa ríran o. Inú àwọn àfáà wa nílẹ̀ wa níbà yìí, ọ̀kan nu wọn ni wọ́n ń bọ̀ wáyìí. Àfáà wa Sultan Al-Waizin, àwọn lẹ́rìí tí gbogbo àwọn ọmọ kéwú. Àbáwa Sultan Al-Waizin, àbáwa Sahibul Bayan, àwọn lẹ́rìí tí gbogbo àwọn ọmọ kéwú ń kí ni. Gbogbo àwọn ọmọ Ìlọrin, gbogbo àwọn ọmọ Ìlọrin wọ́n ń kí Sultan Al-Waizin. Ẹ̀rí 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 ẹ bá wo nǹkan báwọn. Gbogbo àwa ọmọ Ìlọrin, gbogbo àwa ọmọ Ìlọrin là ń kí àwọn àfáà wa yìí, Sultanul Waizin, bàbá wa Sahibul Bayan wa Tibyan. Bó jẹ́ kó kí ní ẹgbẹ́ àtàwọn ará àfáà wa, àwa dìde. Báwọn ẹlẹ́sìn mi bá ara wọn ọ̀gá tí wọ́n lè má dìde. Mani akramahum faqad akramahullah. Kódà báwọn ará bínà ti ń wo Sahibul Bayan, inú wọn sì ń dùn pé kí kan gbà sílámù lẹ́ẹ̀kan náà. Sultanul Waizin, àwọn ni wọ́n dé yẹn. Àwọn náà dé sí àárín wa ní àárọ̀ yìí. So Sultanul Waizin, àwọn ni wọ́n dé yẹn. Wọ́n ń bọ̀ wá sí ọ̀dọ̀ Amiru Majlis Shabab, Amiru ń kí Faizi wọn.
Fáìsì rẹ̀. Àwọn fáìsì májèlé.
Aha. Bàbá wa Sultanul Waisin Sahibul Bayan, wọ́n ń kí gbogbo àwọn àfa gẹ́gẹ́ bí ọmọ náà lu àtọmọ náà lé tí bàbá wa Sultanul Waisin náà jẹ́. Mùsọ̀lẹ̀ kan rí pé ńgbà tí Sultanul Waisin náà ń bọ̀ wá látọ̀ kankan nímọ́lẹ̀ wọn ti yọ. Ìmọ́lẹ̀ náà ní sì máa ń dá ìmọ́lẹ̀ mọ̀ sí máa ń fi wujuhihim min athari sujud. Bí wọn bá ti rí Sultanul Waisin, ó ti máa ń pé ìmọ́lẹ̀ Ọlọ́run ni wọ́n. Ìmọ́lẹ̀ bá rí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ò lè pàdé ìmọ́lẹ̀. Ní gbogbo àwa ọmọ Ìlọrin tá a wà mí báyìí, bá a ti ń wọ́n lọ́kọ̀ọ̀kan, bá a ti dé, bá a ti kọjá àlà tí àwọn ọlọ́pàá fún wa tó àkọjá àlà tẹ̀kan èdè bí wọ́n ní a dúró sí náà la dúró sí. Ṣùgbọ́n yìí rí àwọn àfa wa, ó kún wa lójú, ó sì bàbàrà lọ́kàn wa. Lẹ́ẹ̀kan náà gbogbo wa dìde níbi tá a wà lálẹ́ pàdé Sultanul Waizin, bàbá wa Sahibul Bayan, bàbá wa Amiru fún Majlis Shabab ní ìlú Ìlọrin, tí wọ́n jẹ́ alága àti olùtukọ̀ àti olùpàṣẹ fún ilé náà. Wọ́n ní àwọn báwọn kí bàbá wa Sahibul Bayan pé ẹ káàbọ̀, tán jẹ́ deputy president fún Majlis Shabab. Wọ́n ní àwọn báwọn kí bàbá wa Sahibul Bayan. Gbogbo àwa ọmọ ìlú Ìlọrin tí a wà mí báyìí, àwọn bàbá ìlú Ìlọrin náà ń bẹ mí báyìí, àwa ọmọ ìlú Ìlọrin a wà mí báyìí, kódà àwọn ará ìlú Ìlọrin tí wọ́n fi inú kan ọkàn kan tán ní àmàna ànígbàgbọ́ pẹ̀lú tí ìlú Ìlọrin ń jà fún yín pé ìlú Ìlọrin èyí ṣe ìlú eléégún, ìlú Ìlọrin èyí ṣe ìlú ọlọ́pẹ̀lẹ̀, bẹ́ẹ̀ ìlú Ìlọrin èyí ṣe ìlú tí yẹn ti lè máa bọ̀ nǹkan kan. Gbogbo wa náà ń kí àbá wa Sahibul Bayan lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n èyí tí ó da jù, tí ó sì kún wọn lójú, òun ni pé ìjókòó ìjókòó ọba ìlú Ìlọrin ni. Wallahu yasimuka. Látẹnu bàbá wa Amiru, wọ́n fi bàbá wa ìlú Ìlọrin kí bàbá wa Sahibul Bayan. À ń fi bàbá wa Ìmáàmù àgbà, Ìmáàmù Malé, àfa bàbá Ìmáàmù Gàmbàrí, àfa wa Jánásì, àfa Rọ́bànà, bàbá Mùkádàmù àgbà, ó gba àwọn àfa, bàbá wa Gbàgdọ́mà àfi ń kí wọn, bàbá wa Alágége àfi ń kí wọn, bàbá wa Alágbàjì àfi ń kí wọn, bàbá wa Nsoro, bàbá wa àgbà ní Màsíǹgbà àfi wọn kí wọn, àfa àgbà inú ilé tí yíwọn náà àfi ń kí bàbá Sahibul Bayan pé níṣì báyìí á lọ́dọ̀ bàbá Sahibul Bayan. Gbogbo àwọn èèyàn ni wọ́n ti ń gbọ́hùn, wọ́n ti ń retí pé àwọn fẹ́ gbọ́hùn bàbá Sahibul Bayan kún èyí tán ti gbọ́n bí wá sí. Ṣùgbọ́n kó tó dìgbà náà, gẹ́gẹ́ bí àdúrà tá a máa ń ṣe àtúnṣe láàrin ìṣẹ́jú kan, wípé bí bàbá àgbà mọ́mọ́ àgbà ṣe ká máa ṣe tán ìgbàgbọ́ lọ́tọ̀ọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam lánàá tó yẹ pé Allahumma aidha al-Islam wal muslimin wa adhilla shirka wal mushrikin wa dammir a'da'aka wa a'da'ana a'da' al-Islam. Ọlọ́run jọ̀ọ́ jàre, Ìsìlámù àti gbogbo àwọn tí wọ́n bá ń ṣe àti ìlú tí wọ́n bá ti ń ṣe, Ọlọ́run jọ̀ọ́ jàre, ìṣẹ́jú kan sí kejì, Ọlọ́run má fi wálẹ̀ o. Àwọn èèyàn ti ṣe àmì kéékèèké. Ẹbọ àti ibi tí wọ́n bá ti ń ṣẹbọ, Ọlọ́run jọ̀ọ́ jàre, bá wa dojú wọn bólẹ̀. Gbogbo àwọn ọ̀tẹ́sìn àtọ̀tà tiwa náà tí wọ́n ní àní ojú ráyè sí tá à ń ṣe, àní ojú ráyè sí ìsìlámù, bó ti sọ fún wa ní Al-Kùránì pé gbogbo àwọn tí bá ti ń ṣe bẹ́ẹ̀, àwọn tí bá ń dá ìsìlámù láàmú, tán da àwọn àfáà láàmú, tán da àwọn ànábì Ọlọ́run láàmú, báwo bá lágbára àti pa wọn, àmọ́ ṣàdúrà kọ́lọ́n kó dojú wọn dé. Ṣùgbọ́n a rí gbọ́ inú wáàsí, a rí gbọ́ inú Al-Kùránì tí àwọn àfáà wa kọ fún wa pé wala yazidul kafirina kufuruhum illa khasara. Gbogbo ẹni bá ń ṣe kèfèrí, gbogbo ẹni bá lóun ò ní forí balẹ̀ fọlọ́hun, ẹni bá láwọn àfa lòun ó kù tó wọn mọ yẹ̀yẹ́, ẹni bá láwọn nábì ò jẹ́ nǹkan kan, ẹni bá ní Kùránì ò ní nǹkan kan tí ó ṣe ìwé lásán ni. Alukurani sọ fún wa pé wala yazidul kafirina kufuruhum illa khasara. Gbogbo wọn bẹ́ẹ̀, wọn ò ní báńkì dìbò wa. Wọn bá ti ń kú omi wàhálà kan, wọn máa bọ́ síbi kan ni. Torí ìtumọ̀ khasar, èèyàn tó ṣòfò ni. Gbogbo ẹni bá ní Kùránì ò jẹ́ nǹkan kan, òfò ni ó ṣe. Ẹni bá láwọn nábì ò jẹ́ nǹkan kan, òfò ni ó ṣe. Bí wo bá ti sínú àwọn ẹni wọ̀nyí, ò sínú èpè yìí. Ṣùgbọ́n tó bá wà ń bẹ̀, ò wà nù bẹ́ẹ̀. A máa lọ sọ́dọ̀ àbá wa Sultanul Waizi.
Síwájú kó tó di pé.
Ẹ fi tí bàbá ìmáàmù náà máa ṣe alámúta àkífà ẹ fi sọwọ́.
Bisimilahi rahman rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil.
Ẹ dákun, ẹ jẹ́ n sá.
Àwọn èèyàn wò pé Sultan Wáìsì wọn sí nínú wa, kódà wọn sọpọ́tì wọn ni wọ́n sọ̀rọ̀ lé lórí.
Ẹ dákun, jí n tara ṣàlàyé kinní kan lérí tí a bá wa àfáyà sí ní àṣẹ yìí. Ó mọ̀ pé àpọ̀fọ̀, A sì pegede, A sì pohùn kankan.
A sì pé gidi. A sì pohùn.
Alámútà kéfà inú Kùránì ló wá, alámúnáṣèrà inú Kùránì ló wá. Ó bá tún wá wù ọ̀kan tàbá tí àdá inú Kùránì, ó bá tún wá wù ọ̀kan tó gọ̀ tó jáde kí lè tán tó ń ṣe yìí. Ẹlòmíì gọ̀ aláàní ká ní búlọ́ọ̀kù ẹ̀yin tẹ́ ń kọ́mẹ́ǹtì rán dandan yìí, a máa wòye rẹ̀ kẹ́ ẹ bá lè àbájáde ìntàtòrí ẹ̀ wáyà yín.
À ń lọ sọ́dọ̀ bàbá wa Sultanul Waizina, bàbá wa gbà tí a fi tọ̀wá ìtàpọ́nlé dákọ̀ wọn. Síwájú ká tó máa lọ, ó ti tó bí ọ̀sẹ̀ kan báyìí àbọ̀sẹ̀ 2 tí a ti ń bá ètò yìí bọ̀ wá. Àwọn èèyàn wá ń kọ́mẹ́ǹtì lérí pé Sultanul Waizina a rí wọn sí òsì àbí wọn ò sọ́pọ́ọ̀tì yín ni. Àwọn ni àwọn kìí ṣe pé tàì sọ́pọ́ọ̀tì wa kọ́ tọ́ ọ bá rí àyèkí Sultanul Waizina láàrin wa, wọ́n tó ń lọ lè jíṣẹ́ bàbá wọn lọ́la wọn bá lọrin káàkiri ayé ni. Àwọn èèyàn ò wí bẹ̀ dáadáa. Ẹ jẹ́ àwí kó pé mẹ́ta. Wallahu yasimuka la takhafu darakan. Ẹ dákẹ́ hangi ẹ̀. Gbogbo ọ̀rọ̀ yìí àti èsì yìí náà ni bàbá alágbàdo wọn ó rẹ́spọ́ndì lé lórí. Gbogbo àtàn kọ́mẹ́ǹtì negatively, akínyìn pé ẹ ṣeun. Gẹ́gẹ́ bí Ntafa Musa sọ, àwọn ẹ̀yin tẹ̀sí ń bá wa dá wọn lóhùn náà, ẹ̀yin náà ṣeun. Bàbá wa gba Sultanul Waizina halan bí hudurikum, Ọlọ́run kò jẹ́ àríyìn pẹ́.
Ẹ̀já àná sọ sẹ́yìn díẹ̀ báyìí. Ẹ̀já àná sọ sẹ́yìn díẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل صلاة محسنة على سيد المحسنين وعلى آله وصحبه أجمعين آمين. Ìkẹ́ Ọlọ́run wọlé Ọlọ́run ọmọ bá Nàbí wa Muhammad. Àṣẹ́kùbọ̀ orí àsàlátù gbogbo àwọn ẹni Ọlọ́run káfàtà nílùú yìí. Láti rí afáàgbà ṣé wàá límì.
Ṣéwù.
Mọ̀sígbà bàbá wa àgbà ṣé wàá Adam.
Radiyallahu ta'ala anhu.
Bàbá àgbàlagbàjì.
Radiyallahu ta'ala anhu.
Bàbá wa àgbárígidọ́mọ̀. Àfáàgbà ńkọ̀rọ̀, àfá òjúbára, àfá bàtúrè, àfá lóore, àfá bání, bàbá àgbà alábìdún yóò kò béèrè kùbúrí nkàràtú, àfá ọmọ yíyà, àfá mẹ́mẹ́sà, bàbá ń gbọdọ̀, bàbá ń di aró, àfá àgbà oníwùrìdí ń pàkátà, àfá àgbà ẹlẹ́yà ń pàkátà, àfá àgbà gálẹ̀ aláya. Ọ̀pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run wo wọ́n sábà wá ṣe àlékún kẹ́ gbogbo wọn. Gbogbo èmi pẹ̀lú rẹ̀ yìí náà, àwọn tí wọ́n bí wa níyà ní bàbá àtàwọn àlùfáà wa wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run bá wa yọ́nú sí wọn sí, ọwọ́ ṣàánú wọn sí. Ìlú Ìlọrin, ìlú ńláńlá tí a wà ń bẹ̀ yìí, Ọlọ́mọ jẹ́ kí ìlú náà ó bàjẹ́ láyé. Mo kí ìjókòó yìí púpọ̀ àti gbogbo àwa olóríire, àwa ọmọ ọkọ Ìlọrin, gbogbo ọmọ ọkọ Ìlọrin ni ó dúró dáadáa ni pé bí Ìlọrin ti wà lánàá tí àwọn àgbàlagbà ò gba ẹbọ láyè, tí wọ́n gba ntọ́tako ẹ̀sìn láyè, bẹ́ẹ̀ náà ló tún gbọdọ̀ wà lónìí. Gbogbo àwa tá à ń fẹnu wí, àwa tá à ń fi owó wí, àwa tá à ń fi ìgbìyànjú wa wí, kọ́dà àwọn míì ń fọkàn wí, gbogbo iye wa bẹ́ẹ̀, àpẹẹrẹ pàtàkì lélẹ́yìí pé àwa ni ọmọ ọkọ Ìlọrin. So ẹ̀san rẹ̀ tọ́lọ́run wọn san gbogbo ẹni tó bá dúró báyìí. Ọlọ́run wọlá ilé Alimi, wọlá bàbá wa ṣẹ́wà Alimi tòní, wọlá gbogbo àwọn àyímà látẹ̀lé bàbá wa ìmáàmù àgbà, bàbá wa ìmáàmù Mọ̀lẹ́, bàbá wa ìmáàmù Gàmbàrí, bàbá wa Jánásì, bàbá wa Rọ́bànà, bàbá Mùkádàmù àgbà, àti gbogbo àwọn àgbàlagbà fáà bẹ́ẹ̀ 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 ní ààyè kọ̀ọ̀kan tí wọn ò dákẹ́. Èyí tó Fèmí lọ́kàn balẹ̀ ni pé Bí bàbá wa ọba ìlú Ìlọrin ti sọ pé Ìsìláàmù ni ó borí, Ìsìláàmù náà ni ó borí. Bí wọ́n ti sọ pé Ìlọrin ni ó borí, Ìlọrin náà ni ó borí. Ẹnu tí mo kàn fẹ́ ká mọ̀ ni pé èyí tá à ń ṣe yìí, ìjà tá à ń jà yìí, ó pín púpọ̀, àmọ́ tọ̀ọ̀tọ̀ níbi kálukú tí ń jà tiẹ̀. Ìlọrin à ń jìjà àmọ́, àwọn èèyàn ń dojú ìjà àmọ́ kọ wá wípé ẹ gbà wọn lọ. Ọlọ́run ló sì gbé Ìlọrin sókè. Àwọn míì wọ́n ń jàjẹ̀ ẹ̀sìn pẹ̀lú wa pé sẹ́yìn nìkan lẹ mẹ̀sìn ni. Àwọn míì mọ̀, àmọ́ àwa mọ̀ ju àwọn míì lọ. Àwọn kan wá ń jìjà ìlara pé yóò ṣe jẹ́yìn. Ẹ rí i pé àwọn kan yóò kóra wọn. Bàbá bàbá lọ́run tí wàá sọ pé àwa náà la ṣẹ́gun, Islam ni ó ṣẹ́gun, Alukurani ni ó ṣẹ́gun, Iná Muhammad ni ó ṣẹ́gun, gbogbo ohun tí ń jẹ́ lọ́run ni ó borí. Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ yìí bọ̀ lágbà tó ti bẹ̀rẹ̀ látẹ̀rí jama wa ní Majlis Sabab, látẹ̀rí chairman wa bí kárí gbogbo ẹ̀yin àfa àti gbogbo ohun tí ń jẹ́ Majlis lápapọ̀, àkùṣe Ọlọ́run ó san wá lẹ́san.
Àmín.
Àwọn jama wa Ògo Ìlọrin tí Alhaji wa Murtado Babambariga tí wọ́n ń jẹ́ pírẹsidẹ́ǹtì, tí àwọn náà ń jà, tí wọ́n ń jà takuntakun. Tí wọ́n bá ní ìdìde ìjà yìí láti bẹ̀rẹ̀, àwọn wo ni wọ́n gbé? Mọ́jílísù lọ́kọ́ bẹ̀rẹ̀ pé abẹ́ dìde lérí tí àwọn tìjẹta àwọn tàná tó ń jà fún. Àmọ́ iṣẹ́ eré téèyàn bá ń ṣe, àwọn èèyàn máa kún èèyàn lọ́wọ́ pé ẹ̀ ń so.
Ẹni bá máa fi tọ́.
Àwọn Ògo Ìlọrin náà dìde pẹ̀lú wa pé ibi tẹ́ ń lọ ọ̀hún, àwa náà ń lọ. Báyìí ni kálukú ti ń dìde, báyìí ni kálukú ti ń dìde.
Victoria Adesina wà nígbà
Lóde ń wí níbi ọ̀rọ̀ mi kan pé Samir, gbogbo ọmọ Ìlọrin ẹ̀tún ọ̀jà fún, gbogbo ní tí ń jọ́ ọmọ Ìlọrin ẹ̀tún ọ̀jà fún, ní tí wọn ò rí fi lọ àwọn baba ńlá wa ni wọ́n fẹ́ fi lọ wáyìí. Àwájá jẹ́ kí wọ́n mọ̀ pé ní táwọn baba ńlá wa fi jágbe mọ́ wọn ń bẹ lọ́wọ́ àwa náà.
Naam.
Kájọ wọn mọ̀ bẹ́ẹ̀ pé ní táwọn baba ńlá wa fi jágbe mọ́ wọn ń bẹ lọ́wọ́ àwa náà. Tí wọ́n bá rò pé ò sí, ẹ jẹ́ á sọ pé ń bẹ, àti pé à ń ti ń sọ pé ń bẹ, níbi tí ń yé wọn pé ń bẹ, yóò sì máa bẹ lọ títí láéláé. So àdúrà náà lèmi ní tí í ṣe pé àtàwọn tá a wà ń bí, àtàwọn tá a sì ń bí, àánú Ọlọ́run, yọ́nú Ọlọ́run àtàṣeyọrí yóò máa bẹ pẹ̀lú wa. Àmọ́ àkíyèsí pàtàkì tí mo fẹ́ pe gbogbo wa sí, àtàwọn tá a jẹ́ mọ́jílísù, àtàwọn tá a jẹ́ Ògo Ìlọrin, àtàwọn tá a jẹ́ ọ̀rọ̀bítọ̀, àti gbogbo tí ń jọmọ mùsùlùmí Ìlọrin, èyí tẹ́ wà lérí mẹ́díà, àwa tọ́lọ́run ọ̀gbà wa láyé ń bẹ́ẹ̀ tẹ́ pé ìta làwa wà, ẹ jẹ́ kí ẹnu wa ó ṣọ̀kan, ẹ jẹ́ kí ọkàn wa ó ṣọ̀kan, ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa ó dúró pé béèyàn ṣe lè wù kó tó, béèyàn ṣe lè wù kó jẹ́, béèyàn ṣe lè wù kó rí, tó bá yẹ̀yẹ́ Ìlọrin, kájọ́ ọmọ pọ́lọ́ wọn yẹ̀yẹ́.
Insha Allah.
Èèyàn kì í sọ̀rẹ́ débi ìlú rẹ o.
Sultanul Waizina sannu.
Tó bá fẹ́ di alábùkù, má sọ̀rẹ́ débi ìlú rẹ. Ẹnìkan yẹ̀yẹ́ ìlú rẹ, wá rí kọ́rẹ̀ tiẹ̀ ni ọ̀dà ọ̀tá mọ̀nù. Ọ̀tá ìlú rẹ gẹ́gẹ́ lọ́tá rẹ.
Allahu Akbar.
Ọ̀rẹ́ ìlú rẹ òun lọ̀rẹ́ rẹ. Wọ́n dàbí wọn pẹ̀lú yẹn bá ní misunderstanding, tó bá ti lè fìfẹ́ hàn sílùú yìí, tó ní tìlú yìí lòun ṣe, ó ti dọ̀rẹ́ rẹ. Eléyìí ni mo fẹ́ pe àkíyèsí wa sí. Sẹ̀ríà, ẹni tó ń pè ní sẹ̀ríà, gbogbo ẹni tó bá ti dáràn sẹ̀ríà, túláàsì ní kó san kàfàrà àbí kó jìyà.
Bẹ́ẹ̀ni bàbá.
Gbogbo ẹ ká mọ̀ pé Ìlọrin Ìlú Islam, ìlú sẹ̀ríà ni. Bẹ́ẹ̀ bá ti dáràn lọrin, ó dáràn kàfàrà nù. Gbogbo ẹni ó bá bú lọrin, àbọ̀fẹ́ lọrin, àbóbọ́ba lọrin, àbóbú àwọn àfa lọrin, gbogbo ẹni tó bá jẹ́, kọ́dà tó bá jọmọ lọrin gángan, kọ́dà tó bá jẹ́ mùsùlùmí, tó bá bú lọrin, tó sì bú ọba mùsùlùmí, ọba ìlú lọrin, kò ní jìyà, àmọ́ yóò san kàfàrà.
Kò ní jìyà, àmọ́ yóò san kàfàrà. Sultan al-Waizi rẹ̀.
Àmọ́ tó yẹ pé kèfèrí àbílù mi ló bú lọrin, òun ó jìyà ni. Tó yẹ pé mùsùlùmí
Ìdájọ́ tuntun mi ò tún gbọ́ yìí o.
Òun ò ní jìyà, àmọ́ yóò san kàfàrà. Ìwà sagídí kó wọn ò ní san kàfàrà, yóò wá tí lọ bí ìyà. Eléyìí ni kí gbogbo wọn mọ̀ ká sì dì í mọ́wọ́. Mo ṣe wákà kan ní
Bẹ́ẹ̀ni.
níbi wáàsí kan bíi ọ̀sẹ̀ tó lọ, òun níbi kó lẹ̀.
Latest wákà yẹn.
Pé ẹ má fi kéwú ṣeré.
Ẹ má fi kéwú ṣeré.
Ẹ má fa àwọn àfa ṣeré.
Ẹ má fa àwọn àfáà ṣeré.
Ẹ má fi Kùránì ṣeré.
Ẹ má fi Kùránì ṣeré.
Ẹ má fi ìlú Álímì ṣeré.
Ẹ má fi ìlú Álímì ṣeré.
Ẹ má fi ìlú Ìlọrin ṣeré.
Ẹ má fi ìlú Ìlọrin ṣeré.
Ẹni bá fi kéwú ṣeré.
Ẹni bá fi kéwú ṣeré.
Àbọ̀fọ̀mọ́ kéwú ṣeré.
Àbọ̀fọ̀mọ́ kéwú ṣeré.
Àbọ̀fọ̀ àwọn àfa ṣeré.
Àbọ̀fàwọn àfáà ṣeré.
Àbọ̀fìlú Ìlọrin ṣeré.
Àbọ̀fìlú Ìlọrin ṣeré.
Àbọ̀fàfà Álímì ṣeré.
Àbọ̀fàfà Álímì ṣeré.
Wàláhì yóò sùn.
Wàláhì yóò ṣẹ̀wọ̀n pẹ́. Yóò sùn. Wàláhì yóò ṣẹ̀wọ̀n pẹ́.
Ọmọ yóò sùn.
Wàláhì yóò ṣẹ̀wọ̀n pẹ́.
Tẹ̀bí yóò sùn.
Wàláhì yóò ṣẹ̀wọ̀n pẹ́.
Tara yóò sùn.
Wàláhì yóò ṣẹ̀wọ̀n pẹ́.
Ìjọ yóò sùn.
Wàláhì yóò ṣẹ̀wọ̀n pẹ́.
Ẹni bá pọ́n kéwúlé.
Ẹni bá pọ́n kéwúlé.
Àbọ̀pọ̀mọ́ kéwúlé.
Àbọ̀pọ̀mọ́ kéwúlé.
Àbọ̀pàlù Kùránì lé.
Àbọ̀pàlù Kùránì lé.
Àbọ̀pàwọn àáfàá lé.
Àbọ̀pàwọn àáfàá lé.
Àbọ̀pọ̀mọ́ Ìlọrin lé.
Àbọ̀pọ̀mọ́ Ìlọrin lé.
Àbọ̀pọ̀bà Ìlọrin lé.
Àbọ̀pọ̀mọ́ Ìlọrin lé.
Àbọ̀pọ̀lù Álímì lé.
Àbọ̀pọ̀lù Álímì lé.
Wàláhì yóò mọ.
Wàláhì yóò máa lo kẹ́. Wàláhì yóò máa lo kẹ́.
Yóò mọ.
Wàláhì yóò máa lo kẹ́.
Ọkọ yóò mọ.
Wàláhì yóò máa lo kẹ́.
Tẹ̀bí yóò mọ.
Wàláhì yóò máa lo kẹ́.
Ẹ̀mí ẹ̀sẹ̀ Sùwánà bí ká o. Àwọn ìbéèrè pọ̀ tá a fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ lọ pẹ̀lú tí ní àbá Musa dáìka tó bayan.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ tí èmi fẹ́ béèrè òun ni wípé nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ dákọ̀ bí àáfàá bí 20 bí 30. Ìbéèrè tí mo fẹ́ bi yín ni pé ó pín sí méjì. Àkọ́kọ́, ǹjẹ́ àwọn àáfàá àwọn ti tán ló ń ka àwọn bẹ́ẹ̀ ti dákọ̀ àwọn àbí wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ? Ẹlẹ́ẹ̀kejì inú ìbéèrè ni pé ǹjẹ́ arọ́ kan rí bóyá nú ẹni tó bí nú àwọn àáfàá wọ̀nyí ó ṣẹbọ rí, àbí bàbá bàbá rẹ̀ ó ṣẹbọ rí, àbí bàbá bàbá tó bí ó ṣẹbọ rí nú àwọn àáfàá tẹ́ pè é?
Dáìrà tó bayan. Ìbéèrè tẹ́ béèrè yìí, mo ti sọ èsì rẹ̀ nílùú kan yóò ti tó ọdún 10. Ti fèsì ọ ìbéèrè yìí kalẹ̀ bí ọdún 10 àbí kò jù bẹ́ẹ̀ lọ, ní dákọ̀ ìlú náà lérí afẹ́fẹ́ la wà. Àbá náà mú béèrè bí Ìlọrin ti jẹ́. Mo wá sọ gbólóhùn kan jọ́nà tí mo fi dáhùn. Mo ní gbogbo òlu ayé làfà wa. Àwọn baba ńlá wa ń lọrin, wọn a sì máa rẹ̀spẹ̀tì gbogbo ibi táfà bá wà. Wọ́n máa rẹ̀spẹ̀tì Islam lára gbogbo àfa. A máa dùn wá kéèyàn wá sọ pé Ìlọrin ò sí. Tó jẹ́ pé bí Ìlọrin ti kún tó yìí, àwa tó gbà pé lumi ń bẹ. Kéèyàn wá láàsí. Nítorí yóò fi láàsí náà ni pé téèyàn bá sọ pé ò sí àfa àmọ́ ńlọrin, à tó ń tọ̀ ń fèlì. Wọ́n wá sọ fún àfa náà njọ́ náà pé mo fẹ́ dákọ̀ àwọn àfa Ìlọrin, mo ní mo fẹ́ dákọ̀ 50 lérí ìdúró mi njọ́ náà. Mo wá dákọ̀ 50. Wọ́n á ní gbogbo àfa àti nbẹ́ńbì, ẹni tó bá lè dákọ̀ àfa 50 Nílùú wọn tí wọn ò sì ṣẹbọ, tí àfa yẹn tí wọn ṣẹbọ nídìílé rẹ̀ rí, tí ìṣètò wọn wẹ̀ sí Islam. Wọ́n ní gbogbo àwọn àfa tí wọ́n dákọ̀ yìí, kò séyìí tí wọ́n ṣẹbọ nídìílé wọn rí. Kò sí rí pé wọ́n wẹ̀ wọ́n sí Islam. Wọ́n ní gbogbo ẹni ó bá lè dákọ̀ àfa 50 nílùú wọn, tẹ́nìkan kan tún wọn ṣẹbọ nílé ẹnìkan kan rí kọ́ náwó. Gbogbo wọn dákẹ́.
Ẹ̀tọ́ dínkù.
Wọ́n ní mo bùn yín 10, ẹ dákọ̀ 40. Wọ́n dákẹ́. Wọ́n ní mo bùn yín 10, ẹ dákọ̀ 30.
Ẹ̀tọ́ bùn wọn sí.
Wọ́n dákẹ́. Wọ́n ní mo bùn yín 10, ẹ dákọ̀ 20. Ẹnìkan kò lè náwó. Wọ́n ní mo bùn yín 10, ẹ dákọ̀ 10. Ẹnìkan kò lè náwó. Wọ́n ní mo bùn yín 5, ẹ dákọ̀ 5. Bàbá wa Chief Imam wo, Ọlọ́run dákun mọ́sá ṣàánú bàbá náà, jẹ́ ká máa bẹ pẹ̀lú àánú Ọlọ́run. Ọ̀rọ̀ eré afẹ́fẹ́ ni tó bá rú lójú kọ́ lọ béèrè. Bàbá Chief Imam wo wá dìde, wọ́n wá dì mọ́ mi lẹ́sẹ̀. Wọ́n ní gbogbo àfa tí ọba gbà pé lọ́rin làáfà àwọn ó máa lè ní. Bàbá Chief Imam wo, wọ́n ní báwọn ti wà yìí, wọ́n ní bàbá wa Alifatulẹ̀ Àdàbí, àwọn náà wà lérí èyí láfàǹgbà náà. Wọ́n ní báwọn ti jẹ́ Chief Imam yìí, wọ́n ní gbogbo ọmọ tí wọ́n ń ṣe ṣàádà ládàbíyà láti wo àwọn làwọn máa bá wọn lọ. Wọ́n ní gbàsẹ̀ bàbá Alifatulẹ̀ Àdàbí làwọn máa jòkó. Wọ́n ní ta làwọn tí wọ́n wà jòkó lórí tíà, wọ́n torí pé ọmọ tí wọ́n wà lájà àgbà làwọn. Wọ́n ní àwọn bẹ́ẹ̀lì kálukú pé àwọn gbà pé kò sílùú bí Ìlọrin. Ètò wa súnmọ́ tòsí àfa kan nú àwọn àfa dáadáa tí wọ́n jẹ́ olólùfẹ́ Ìlọrin tí ó sì máa ga sí i. Àfa wa Abdullahi Ọlọ́run ẹrú ẹ̀
Àmín.
Lẹ́dẹ̀.
Lẹ́dẹ̀. Apàdé níbi pẹ̀lú àwọn wáàsí kan tẹ̀léra wọn lẹ́dẹ̀ lọ́sọ̀gbọ̀. Àwa pàdé àbọ̀ Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀ wá ní ẹ̀yìn jàmá wa, ẹjẹ́ àgbà fún Ìlọrin.
A lè bọ́ lọ́wọ́ Ìlọrin o.
Kò sọ́gbọ́n tá a lè dá tá a fi bọ́ lọ́wọ́ wọn. Bá a bá pàdé wọn lálọ́, á pàdé wọn lábọ̀. Àwọn náà làbá wa bí nǹkan mi bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ já kakó kò bí àwọn bàbá àjẹta ṣe jáfa fáwọn ẹni ìjẹta, táwọn ti jẹ ẹ̀rín jáfa fáwọn ẹni ti jẹ ẹ̀rín, táwọn tàná jáfa fáwọn ẹni tàná. Àwa tòní náà làfà fáwọn ẹni tòní o.
Àwa tòní.
Àwa tòní náà làfà fáwọn ẹni tòní. Ẹni tí ó bá gbà inú àwọn baba ńlá baba rẹ̀ tí wọ́n gbàǹjọ́ sí irú tó ṣe wọ́n ṣèwọ̀n náà. Torí pé àwọn ti jẹ́ irin wọn, àwọn ti jẹ́ táwọn, àwọn tàná wọn, àwọn náà ni wọ́n ṣe àwa tòní. A sì rìnnà míì. Ọ̀nà tí wọ́n rìn wọn náà ni àwa náà rìn. Eléyìí jẹ́ àmọ̀ pé àwọn bàbá wọn ò tán, wọn ò sì lè tán, wọn ò sì máa pọ̀ sí i.
Bàbá Sultan Al-Waizin, Ọlọ́run jẹ́ àríyìn pé sà. Ọlá pé òní jẹ́ ọjọ́ àkọ́kọ́ tẹ wá kóòtù ni. Àwọn èèyàn ti ń kọ̀m̀plé pé ah, bàbá ń súwèsì òní bá àti mọ̀ ṣe yíyá. Bàbá Sultan Al-Waizin, Ọlọ́run jẹ́ àríyìn pé ìbéèrè tí èmi tí mọ́bàrọ̀ kẹ̀rẹ́ ti ní ni pé gbogbo àwọn tí wọ́n ń kọ́mẹ́ǹtì, ẹ dákun, àtẹni tí ń kí wa, àtẹni tí ń sọ nǹkan míì, ẹ sá ṣàdúrà fún kó wá pé Islam ṣe ọlọ́njọ́ jẹjà.
Ká kí gbogbo àwọn tí wọ́n ń kọ́mẹ́ǹtì, àtẹni tí ń kọ́mẹ́ǹtì eríire fúnra rẹ̀, àtẹni tí ń kọ́mẹ́ǹtì eribú fúnra rẹ̀. Níjọ́ tí gbogbo ẹ̀dá ń bọ̀ wáyé, ọwọ́ náà ni wọ́n ní kálukú fi kọ́ ní tí wọ́n fẹ́ jẹ́. Òbí tí yóò bá jẹ́ náà, ọwọ́ náà ni wọ́n bá ẹni wọ́n bá kọ rere lérí Ìlọrin, nǹkan fẹ́ jẹ́ náà ní kọ́ òun. Àti pé bó ti kọ́ wá látọ̀hún nù. Ẹni wọ́n bá kọ́ ní tí ọ̀dà lérí Ìlọrin, nǹkan fẹ́ jẹ́ náà ní kọ́ òun. Bóun náà ti kọ́ wá látọ̀hún nù. Àmọ́ kí gbogbo ẹni tí ń kọ́ ni pé n ta kọ́ lọ́lọ́run ó fi san wá lẹ́san rẹ̀.
Àdúrà ti parí níta kálukú bá kọ.
Lọ́lọ́wọ́ fi sọ
Àmàlíyà àmàlímìtì kọ́lá sára tí. Àmàlíyà àmàlímìtì kọ́lá sára tí. Ẹ já lọ́dọ̀ bàbá wa Amir kí a lọ́dọ̀ yín, ẹ kí fáìsì yín, ẹ kí fáìsì yín.
Alhamdulillah. Akí bàbá wa Mọ̀lánà Sahibul Bayan wa Tibyan wal Ma'ad. Ọlọ́run kò já
Àmín.
Ẹ dákun, ẹ jẹ́ sàmì fún wa dáadáa.
Àmín.
A rí i pé ẹ̀mí wọn wà níyà yìí. Torí iṣẹ́ tí wọ́n ń ṣe níta ó ju iṣẹ́ tí àwọn míì tí wọ́n ń bẹ ní pọ́ọ̀tù gan lọ. Tẹ bá gbọ́ àwọn wáàsí wọn léraléra, tí gbogbo àwọn àfáà oníwàásí bá ń ṣe bẹ́ẹ̀, á mọ̀ yìí pé á iṣẹ́ ni wọ́n ń ṣe.
Nǹkan tí wọ́n ń pè ní aṣíwájú dáadáa ní irú tí wọ́n ń ṣe. Laqad kana lakum fi rasulillahi
Uswatun hasana.
Ẹni tó ṣe pé ńgbà tá a bá nídìí pé ẹ ṣáwájú ogun, àwọn sọ́ọ̀bà yà wọ́n á dùn ṣáwájú ogun nínú ọ̀rọ̀, nínú ìṣesí, nínú òtítọ́. Ọba tí ó sàwọn lẹ́sà báyìí, bí àbá tẹ̀lé wọn fẹ́ jọ wọn yóò kẹ́ dàdà kú dàní. Ayatun min ayatullah. Ọba tí ó ṣe wọn bó ṣe ṣe wọn yìí, àpadà sí bó àpadà sí ọlọ́mọdé ọba wọn. Ọlọ́run jẹ́ á lo ẹ̀mí wọn pẹ́, á sì lò pẹ̀lú àlàáfíà àtàsìkí àtìfọ̀kànbalẹ̀. Ọ̀dàlà hawla lana wala quwwata lana illa billah. Bismillahi a'tayna a'tainaka al-kawthar. Bismillahi ìlà fi Ọlọ́run má dá wọn láàmú nígbà kankan. Bismillahi rahman rahim. Quraysh ila
Títí dìgbà tí a tún máa gbọ́ àbájáde èyí tí ó ṣẹlẹ̀ ní kóòtù ní òní yìí, insha Allah, a máa retí àbájáde èyí tí wọ́n bá jáde ní kóòtù ní òní. Nígbà tí ìdájọ́ ti ń lọ nínú ilé, àwọn jàmáà àwa ń ta gẹ́gẹ́ bíi pé nínú tá a máa fi ń wọ̀nyí ìlú yìí ní pé ìlú yìí ṣe ìlú ń wàhálà, bẹ́ẹ̀ kì í ṣe ìlú oníjàgídíjàgan. A ní sùúrù díẹ̀ tá a tún padà tún pàdé láàrin ìṣẹ́jú péréte kí a bá lè gbọ́ àbájáde náà. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.